Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ tún kú déédéé àsìkò yìí o, ẹ̀yin ọmọ kóòtù oòjíire. Mo kí yín ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi lèmi máa ń mú wá? Mi ò wá stagnant sórí a particular thing. Ṣé rí bígbà tí mọ́tò bá yọnu tán fẹ́ tún ṣe, ẹ rí i pé kí wọ́n tó dé ibi nǹkan tí wọ́n fẹ́ change gangan, wọ́n ti kọ́kọ́ tú ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó ní nǹkan tí èmi ń ṣe lórí ọ̀rọ̀ olóníkòótù òjíire dé. Nǹkan tí mò ń ṣe nìyẹn. Ṣùgbọ́n kíní kan ni mo rí wípé àwa ọmọ kóòtù òjíire, ó dàbí ẹni pa ti ń jí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá dẹ̀ ṣẹlẹ̀ náà, àwa náà ṣáà lọ́pọlọ, á ṣáà lè rò pé, "Ah, báwo leléyìí ṣe rí yìí? Ṣé léyìí right àbí léyìí wrong?" Area tí mo ti máa ń sọ wípé nobody is indispensable, mo fẹ́ fi area kan hàn yín lénìí tẹ́rù Ọlọ́run máa bà yín. Ẹnìkan wà, mí ní dárúkọ ẹ̀, máa jẹ́ kẹ́ ẹ rí nígbà tí mo bá ń play ẹ̀ ni lè máa tó mọ̀ pé òun ni. Mi ò ní regard fún rárá rí nítorí bó ṣe máa ń ṣe. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tèmi máa ń sọ wípé ẹni tó ṣe aburú sí ni lónìí, ó lè ṣe rere sí wa lọ́la. That is why tí a fi gbọ́dọ̀ condemn èèyàn in totality. Téèyàn bá ṣe tí ò dáa, á condemn nǹkan tó ṣe yẹ pé nǹkan tó ṣe yóò dáa, but that does not mean pé ká máa ronú kókú báwọn mùsùlùmí alákatakítí yẹn ṣe máa ń ronú pé ẹ̀ṣẹ̀ kékeré tó ṣe, wọ́n láti pa ẹ́ ni, ó deserve ikú. So ìran tọmọ kóòtù òjíire ò rí bẹ́ẹ̀. So nítorí pé àwọn nǹkan kan tí mo wá ń rí, ó wá ń wú mi lórí ni màá kọ́kọ́ fi ti brọ́dà mi hàn yín. Mo mọ̀ pé yóò surprise èyí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà yóò ti rí torí ó wà lórí internet, but yóò surprise ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò tí rí pé, ah, ẹni yìí náà, ẹni yìí àbẹ́ lòmíì. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi kà lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wò.
My name is Senator Dino Melaye. I'm from the largest bar in Africa, the Nigerian Bar. When the presentation was going on, I was taking some short notes, and the lady from UK actually enjoyed your presentation and titled Preventing Fraud in the UK and the application of the new legislation. But I want to say that the UK, the United States, and Europe have been very hypocritical with the issue of money laundering and fraud. And Africa is the greatest victim in this regard. I'll just give very quick examples. The former president or head of state in Nigeria, Sani Abacha, is estimated loot that is laundered across the UK, the US, and Europe is estimated at $5 billion. Only $723 million have been repatriated in over 20 years. The rest Is still between Britain, the US, and Switzerland. The Gabonese president, Omar Bongo's, his son, is estimated to have 70 bank accounts in between France and Europe. As I speak, the wife also have over $75 million in Monaco. This money is still there, not repatriated back to Africa. Bogos in Congo Brazzaville, the president, Denis Sassou, had 112 bank accounts and hundreds of millions in these bank accounts. Money not repatriated back to Africa. The Kenyan president, late Daniel Arap Moi, have an estimated $1 billion in 28 countries, including Britain, America, Europe, including Switzerland. This money still out there, not repatriated back to Africa.
So, question, please.
So, no, this background is very important, please. It's very important. And if you allow me, Please, I speak on behalf of my continent and my country.
Wọ́n fẹ́ shout it down.
And this conference is about justice. It's about saying that in an unjust society, silence is a crime, then I should be allowed in 2 minutes to wrap up the oppression of Africa by the West. And I will say that my question is to the panelists, why are the banks quiet? Why is the government in Europe, US, quiet about this brief? Why is the media silent about this? And if we must be honest with ourselves, if we must be truthful with ourselves, it has been said everywhere that there's a report of the United Nations that actually implicated 16 companies, international corporations in this regard who facilitated the movement of this money from Africa. But nothing has happened. What are you going to do, and what is IBA 2025 going to do as a matter of resolution to make sure that these issues are ameliorated and the funds, the money of the people of Africa is repatriated back to Africa? The Western, finally, in conclusion, the Western world want the world to believe how poor Africa is. But they have refused to let the world know that the money to develop Africa is tracked all over the world in these countries. So I please want to ask, what are you going to do as panelists? What is IBA going to do to help Africa repatriate this money so that we can develop ourselves with our own money? Thank you.
Thank you. You made your point powerfully and well, and it would have been a great time to do it earlier.
Ah, Dino Melaye, Dino Melaye tí gbogbo wa máa make jest of. Look at reasonable questions. Eléyìí ò ṣe ń tán ṣe Nàìjíríà, ó lọ bá wọn ní country wọn, ó participate nínú debate lóde kéèyàn dúró níwájú wọn bẹ̀ yẹn kó dẹ̀ sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn. Ó sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn. Gbogbo owó wa tí wọ́n ń jí kó láti ọdún yìí náà tá à ń sọ yìí, ṣé bí àwọn aláwọ̀ funfun yẹn, àwọn diaspora yẹn náà, ibi ọ̀dọ̀ wọn náà ni wọ́n ń kówó ọ̀hún lọ. Èyí lẹ́dẹ̀ mọ́ wá pé ẹni tí ò bá dáṣọ ró ni kò yẹ kó pe ní lélẹ́kìsà náà. Ẹ dáṣọ fún wa náà, kò yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ́tọ̀ọ́ máa gba tọrùn wa náà. Kì í dẹ̀ ṣe pé ń ṣe lẹ́ẹ̀ mọ̀ pé àwọn bulk of money yìí wà ń bẹ̀. Gbogbo ní ìsọ̀rọ̀ ẹnìkan, gbogbo ẹnikẹ́ni tó wà bá wà ń bẹ̀. Ṣe mọ̀ pé wọ́n tàṣírí kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kò sí tó kàn mí pẹ̀lú anybody o. Gbogbo ẹni tó bá ti ṣe tẹ́nìkan ò ṣe rí, tójú ẹ̀ bá rí tẹ́nìkan ò rí rí, Ọlọ́run ò ní bínú sí o. Now, ṣe rí, nítorí àìlè sọ̀rọ̀ ti kó orí burúkú ọ̀pọ̀lọpọ̀ bá, ó ti kó ọ̀pọ̀lọpọ̀ ìṣòro bá wà ní ilẹ̀ káàárọ̀ òjìrì. Kò sọ, mo gbọ́ voice message kan tó lọ tí ẹnìkan sọ pé on the 20 of this month wọ́n ó rí, wọ́n ó ṣe non UK àti America, Wọ́n á ṣèpàdé lórí bí wọ́n ṣe fẹ́ allow àwọn Biafra láti lọ. Tó wá sọ bí pé ọmọ Yorùbá ò sọ nǹkan kan, bí ẹni pé wọn ẹnì kankan ò tiẹ̀ jáde pé òun fẹ́ lọ bí kankan. Gbogbo tí iṣẹ́ tírú àwọn Sunday Igboho ṣe, iṣẹ́ tírú àwọn bàbá Akíntóyè ṣe, ntẹ̀mí belief ni pé intention ẹni yẹn láti wá jáde láti wá rubbish yẹn. Ìwọ náà lo òṣìṣẹ́ bí ìwọ náà ní inú group kan lọ wà. Kí ni? So ó túmọ̀ sí pé group tiẹ̀ náà kò ṣe nǹkan kan. So kò òun jẹ́ ká mọ̀ bí ẹni pé kò tíì sí, kò tiẹ̀ tíì sí reference kankan tẹ́nì kankan make láti ilẹ̀ Yorùbá pé àwa fẹ́ lọ. Ah, oh, it's unfortunate, it's unfortunate. Then ṣe rí, ọmọ ọkọ ò ní ṣaláì sọmọ ọkọ. Téèyàn bá jẹ́ ọmọ ọkọ, wàláì, ọmọ ọkọ ní ọmọ jẹ́ láéláé. Ẹ wo ẹni yìí náà, ẹ wo ẹni yìí náà. Àní Ọlọ́run kọ́lọ́run ṣe wá ní ọmọ ọkọ. Téèyàn bá ti jẹ́ ọmọ ọkọ, kò sí nǹkan kan tó lè fi hàn gẹ́gẹ́ bí ọmọ àlè. Ẹ má gbọ́ o. Ẹ má ń bọ̀ o, ẹ má bínú o.
Defends this Christian African man, but his response is amazing. Watch this.
I need you to apologize. You said, "I'm from Africa." You are surprised that we from Africa worship a white man.
Yes.
And I said, you Muslims colonize many countries and you impose Islam and a God from Arabia on those countries that you went. Allah was not known in Africa. It was known only in Arabia because Arabic language, right? The Jews never mentioned Allah in all their books. So the name Allah is not known by any of the previous prophets. It's a new name, and according to the Torah, we don't need to follow a God that is not known by our forefathers. Now, for you to say we Africans worship a white man, it shows you are ignorant, respectfully. It's because Jesus is not from Europe, he's from Israel. They are not white people. And you don't impose that on me. You don't know me from anywhere, and you say I'm worshiping a white man. That's why I said I was offended.
Ẹ dákun, ẹ gbọ́ ọmọ Áfíríkà bó ṣe rorí. Ṣe rí irú ìròrí tó yẹ ká máa rò rí? Ẹ rí síta fi láti máa múrú àwọn ọ̀rọ̀ báyìí kọ̀ọ̀kan jáde. Ẹlòmíì ń bẹ̀rù àti sọ. Ntírú wa yìí náà ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ colleagues mi ni ò ní lè sọ. Ara àwọn tí ó lè sọ náà kàn bẹ̀rù anybody o, tó jẹ́ pé ọ̀nà wọn kan gbàbẹ̀ ni o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò ní lè sọ, ẹ̀rù ká má pa mí, ká má mú mi. Ṣé tí wọ́n bá tẹ́nìkan bá kú, èèyàn mi ò ní sí láyé mọ́ ni? Débi pé èmi tó bá jẹ́ pé ojú ikú lẹ tiẹ̀ fi ń wù mí, ìgbà wọn pa ẹnìkan ìpàwọ̀. So básìkò tọ́lọ́run ń dá fún mi ọ̀bá tí ìpè kò sí bàbá ẹni tó lè ṣe é. So gbogbo ìgbà tó kúgbà tó bá yá, èmi gbà pásìkò Ọlọ́run ló tó. Ah, ṣé bá a rí àwọn tí àwọn Boko Haram náà tí wọ́n lọ pa? Ah, ok, ọmọ kékeré kan tá a rí nínú fídíò kan tí wọ́n sọ̀rọ̀ tó lọ viral yẹn, tẹ́jẹ̀ tó wà lára ọmọ kékeré yẹn, gbogbo àwọn aráàlú yẹn pátápátá náà ti pa, ìbọn ò pa ọmọ yẹn náà. Bí ṣe Ọlọ́run ṣe rí nìyẹn. Bó bá ṣe wu Ọlọ́run bẹ́ẹ̀ ló máa ń ṣiṣẹ́. So àwọn bá a ṣe ráwọn tó ń sọ lásọ dáa, bá a bá tún wá rí àwọn tó sọ lásọ bàjẹ́ náà, á máa sọ̀rọ̀ nípa wọn. So kálukú ó lè mọ category tí òun wà. Nǹkan kan ṣẹlẹ̀ tí ó ń lọ viral gan-an lórí ayélujára tí mo sì fẹ́ kí gbogbo wa náà mọ̀ pé ah, e get as e be. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ ẹ tó mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi wá wo fọ́nrán kékeré yìí.
Because an officer. Nobody does that.
We did not carry anybody.
The man took that and we will not allow going to keep on numbers. And then you to carry that.
Sir, everything was acquired legally.
Will you stop that?
And sir, you get it.
Will you stop that?
Sir, I'm an officer. I have integrity.
Shut up your mouth, good officer.
I will not shut up.
Will you get out?
I won't shut up. Sir, I'm a
I was in school, you're not in school.
Sir, you can't shut me up.
Will you keep quiet? Maybe you're a fool.
You can't shut me up, sir. I'm not I'm not a fool, sir.
You are a fool. You think I shoot anybody like that?
Sir, I'm not I am not a fool, sir.
You are a fool. Who are you?
By the time I graduated, you are primary school.
I'm asking you Call me a fool.
For which order? That is, you see whether you love it.
Sir, you can't call me a fool.
Where are you from?
No, sir, I'm not a fool, sir.
No, you will have killed everybody here.
No, we are not killing anybody. We won't kill anybody. We are acting on orders.
Ẹ̀yin èèyàn, ẹ mo máa sọ̀rọ̀ lé lórí papọ̀ ni. Mo wá fẹ́ kẹ́ ẹ rí àwọn action and reactions wáyé tí èèyàn bá ṣe lè ronú mọ́ náà ni. Ẹ má bínú. Ah, mo fẹ́ kẹ́ ẹ bá mi wo eléyìí. Ń bọ̀. Ẹ bá ń gbọ́ eléyìí.
With due respect, how many court orders has Wike himself respected of people that he goes ahead, that they have a court paper and they have an initial agreement, he turn their back around and take it? Didn't we talk about the story of those two young girls here? Didn't I challenge the senior advocate of Nigeria, Mr. Falana, about it? How many has he respected? See, let's not deceive ourselves. Wike has acted like a god over the land in Abuja, and he forgets they are not going to be FCT minister forever. Before you, El Rufai did his own, he still left in the end. In the words of Nyesom Wike, if he didn't dey, he didn't.
Ẹ dákun. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ ńbẹ̀ yẹn. Ṣé wá rí, ó wá ṣe nǹkan kankan. Ẹni tó sọ̀rọ̀ tán yìí ni o. Ọ̀rọ̀ ẹ̀, wọ́n wá bá wa gbé ọ̀rọ̀ ẹ̀ pátápátá ní ibí báyìí. Ń bọ̀, ẹ má bínú. Sólè kọ́ọ̀tì. Ẹ̀yin èèyàn, ẹ má bínú, ẹ jẹ́ kí n ka eléyìí fún wa. Arise Television journalist Rufai Oseni had commended the naval officer who confronted the Federal Capital Territory Minister Ise Nyesom Wike during a heated altercation in Abuja. The video of the clash, which has gone viral, showed the officer standing his ground while Wike engaged him in a tense exchange of a disputed property. Oseni said the officer displayed remarkable composure and discipline despite the minister provocation word. Ó ní, in a post of Twitter, Oseni wrote, "The officer deserves a national award. Calm, firm, and collected while Wike was busy behaving like a TikTok skit maker." He added that even when Wike called the officer a fool, the response, "I am not a fool, sir. I have integrity," completely shifted the tone of the argument. According to Oseni, that simple put powerful statement finished the argument and exposed the difference between wisdom and arrogance. Àti wàá gbọ́ gbogbo ẹ̀ bẹ́yẹn. Mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí báyìí. Ẹ̀yin èèyàn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, tá a bá máa take, tá a bá fẹ́ contribute, mo fẹ́ kí gbogbo wa náà mọ̀, ẹ jẹ́ ká máa ronú, ká máa ro gba ọ̀tún, ká máa ro gba òsì, ká máa ro gba tí nǹkan yẹn tó bá jẹ́ pé láàrin èmi àti ẹni yẹn ló ti ṣẹlẹ̀, tàbí nǹkan yẹn tó bá jẹ́ pé mi ló ṣẹlẹ̀ against, tàbí àbúrò mi tàbí mọ̀lẹ́bí mi, what will be my reaction? Ẹ rí i pé mo ti ń sọ̀rọ̀ Òsénì tipẹ́. Ẹ rí i pé mo ti ń sọ̀rọ̀ ẹ̀ tipẹ́. Kò lè sọ, ẹ lè bá nǹkan kan tó dáa lọ́pọlọ ẹ̀ rárá. Inú ọgbà àwọn ẹranko ló yẹ kó ti máa ṣe journalism rẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa tẹ́lẹ̀ láti mọ Wike? Tí Wike ni màá fi pé gbogbo òbí pátápátá wípé ẹ jẹ́ ká kọ́ ọmọ wa láti kékeré.
Tọmọ wa bá ní àwọn ìwà kan tó ń hù kéékèèké, ẹ má jà tí rò pé bàbá ẹ̀ lówó tàbí ẹ̀gbọ́n ẹ̀ lówó tàbí kinní kan ṣe kinní kan, ká máa pamper rẹ̀. Gbogbo ohun tó yẹ ká correct ní kékeré, tó bá bá dàgbà, bí ó ṣe result ẹ̀ lè rí lára Wike yẹn. Wike talk anyhow, gbogbo wa la mọ̀ yẹn. Then secondly, ẹ sì sàkí ló mú Wike lọ bẹ̀ yẹn? Lóòótọ́, wọ́n ní ẹnìkan tó head department yẹn ti lọ bẹ̀, sọ́jà yẹn bá a sọ̀rọ̀ somehow. So kí ló dé tí Wike ò lè gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé officially, tó jẹ́ pé confrontation òun Wike gangan, confrontation ló bá lọ, because ó ti ní ìmọ̀ sí pé sójà wà ń bẹ̀ kó tó lọ. Ọlọ́mọdé àríláburú. Ṣé kìí ṣe pé èèyàn fẹ́mi ara ìwé wù ní kí yẹn ti lọ mú kú mu yó, kó gbébọn sí lórí mẹ́yẹ pátápátá, wọn ó jẹ ẹlẹ tàbí kán ní kán lọ pa. Òkè, so ṣé pípa tán bá ní wọn lọ pa só jí òun, tí wọn bá jẹ́ ẹlẹ só jí òun? So gbogbo ìrònú irú àwọn Wike yẹn kì í ṣe ìrònú gidi. Wike àfi, ah, Ọlọ́run má jẹ́ kó padà mi ìbẹ́ lọ́run kó padà dẹni yẹ̀yẹ́ gbẹ̀yìn, ṣùgbọ́n bí wọ́n bá lọ báyìí, yóò dẹni yẹ̀yẹ́ gbẹ̀yìn bí wọ́n bá lọ bó ṣe ń ṣe yẹn. It's too harsh. You talk anyhow. Ṣé bó ti ṣe governor rí? Governor mélòó lẹ nígbà tó ń ṣe governor gan, governor mélòó lẹ́rí tó ń jáde tó ń sọ̀rọ̀ bí Wike ṣe ń sọ yẹn? Governor mélòó ní gbogbo Nàìjíríà yìí? Even láwọn Fúlàní tá a believe pé wọ́n wà arrogant, wọ́n ṣe kíní kan, governor mélòó lẹ́rí tó ń jáde tó ń sọ̀rọ̀ bí Wike ṣe ń sọ? Kàkà bẹ́ẹ̀, ẹ gbọ́rọ̀ yẹn lẹ́nu àwọn PA rẹ̀ tàbá àwọn press secretary wọn lè ti máa gbọ́. Kò sí nǹkan tí Wike ò lè sọ. Ṣé wàá rí ti Oseni Rufai, ibi tí mo ti sọ pé kò ní ọpọlọ rárá ni pé ọmọ tó ń praise, tó ní ó yẹ kí Aṣíwájú Bọ́lá Ahmed ò fún ní medal lórí pé ó bá Wike jà, ìwọ gangan òpònú ni ẹ́. Ọmọ tí wọ́n ń praise tó ń fi sẹ́yìn yẹn, tó bá jẹ́ pé ọmọ yẹn orí tiẹ̀ pé, tó náà bá jẹ́ nítorí ẹ̀ pé tọ́já láròjinlẹ̀, ìgbà tí ó lọ gba iṣẹ́ naval, tó lọ gba iṣẹ́ navy, ẹ dákun, ṣé iṣẹ́ navy pé tán bá fún ọ ní uniform tán, ọ lọ máa sọ ilé àwọn kan ìní wọ́n gbà ọ́ fún ni, àbí wọ́n gbà ẹ́ gẹ́gẹ́ bí olùdáàbòbò àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire àti Nàìjíríà ṣe o? Now, gbogbo tí mò ń pariwo táwọn èèyàn ò kì í rí lẹ rí yìí, retired officer nìyẹn o. Lẹ́yìn tán ti ṣe gbogbo tó yẹ wọ́n sọ, tó jẹ́ pé kò sí assurance pé òun náà ò sí nínú àwọn èèyàn tí ò jẹ́ kí òpin ti bá àwọn Boko Haram o. Kò sí assurance pé kò sínú wọn o, torí gbogbo ohun tí wọ́n ń ṣe látẹ̀yìnwá náà la gbọ́, bó ṣe jẹ́ wípé àwọn wọn ò ní káwọn èèyàn wa kán lọ fèsì àwọn Boko Haram, àwọn ọ̀gá wọn kan ó tún ti pè wọ́n. So tán bá tún pa àwọn yẹn ẹ, torí ẹ tún lè máa claim owó lórí wọn, ẹ máa fi wọ́n claim owó. So àwọn kì í ṣe gbogbo sọ́jà ní olórí burúkú. Àwọn sọ́jà olóríire pọ̀ gan tí wọ́n jẹ́ èèyàn gidi tó ní láárí, tó jẹ́ pé tẹ́ ẹ bá rí tàbí tẹ́ ẹ bá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹ kàn sára sí wọ́n pọ̀. Ṣùgbọ́n àwọn èso wèrè kọ̀ọ̀kan tó wà láàrin wọn yẹn, bí wọ́n bá jọ́ lọ́pọlọ bọ̀dá navy, ṣé ilé ni wọ́n gbà pọ̀, ilé wọ́n gbà ẹ́ pọ̀ ọmọ wa sọ ilé tí wọ́n ṣe ń kọ́ lọ́wọ́ ni wọ́n gbà ẹ́ pé wọ́n ọmọ wa kọ́, salary rẹ̀ ò sì dúró, ilé tí ẹnìkan tó ti kúrò lórí ìjọba dẹ̀ ń kọ́ lọ́wọ́, ibẹ̀ ló ń lọ resume sí lójoojúmọ́, salary ẹ̀ dẹ̀ ń lọ, ìwọ náà ń ṣiṣẹ́ fún country yìí nìyẹn. Tá a bá wí tàì wí, tá a bá sọ pé àní ìdí àti wà pọ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí, ẹ̀ máa sọ pé wọ́n ní ọ̀dà náà. Ta ni ó máa wá jẹ́ ẹni tó ń jẹ gbogbo ìyà yìí, gbogbo ìyà tá à ń sọ Nàìjíríà yìí, tínú rẹ̀ ó wàá dùn pẹ̀lú tó ń lọ yìí? Àwa la dẹ̀ ń jẹ gbogbo ìyà, àwa la ń jẹ gbogbo ìyà, torí gbogbo owó tẹ́ ń pín lórílẹ̀‐èdè lónìí, èyí tó ń wá láti ọ̀dọ̀ Haúsá Fúlàní bí wọ́n ṣe náà pọ̀ tó yẹn, kò tó àfún tó ń wá láti Western Region, kò tó àfẹ́, kò tó 40%. So ẹ̀yin èèyàn, Ṣé rí, tá a bá ti ń ro nǹkan lọ síwájú, ẹ jẹ́ ká máa rò wá sẹ́yìn. Wọn ò gba Air Force, Navy, sójà, wọn ò gbà wọ́n nítorí wọ́n fẹ́ kán máa lọ sọ́lé. Tẹ́ ẹ bá wá lọ wò ó dáadáa ń sìn náà, ẹ rí ọ̀gá army kan máa lọ, army bíi 70 lẹ́rìí lẹ́yìn omi. Ẹ dákun torí Ọlọ́run, sógun láyé ni, sógun nínú ọjà níbi tí ń lọ ni ó ń lọ ní private way ni o. Ẹ rí wọn tí wọn kó bọn lọ́wọ́, tí wọn kó gbogbo ẹ̀ lọ́wọ́. Now, kí ni population sójà tí gbogbo àwọn tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá bá kó tán, kó bá wọn tí kálukú tán, kálukú kó ọmọ 20, 30, 40 dání jáde lọ lẹ́nìwíà, wọ́n bá wà lọ́fíìsì, wọ́n á wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ dákun, èèyàn mélòó ni wọ́n fẹ́ máa fi ja ogun Boko Haram yìí? Àwa wí ta láìwí, àní wọn ò rí ogun Boko Haram ṣe. Bóun náà sì fẹ́ rógun Boko Haram ṣe? Ṣé gbogbo àwọn tó yẹ kán lọ́jọ́ fèsì ogun Boko Haram yẹn kí wọ́n máa outnumber wa? Ṣé bí gbogbo wọn náà ti pín sẹ́yìn àwọn lọ́gàálọ́gàá yẹn? Ebi iṣẹ́ rán dandan tán lọ ṣe náà nìyẹn. Iṣẹ́ rán dandan tó bá jẹ́ pé sójà tẹ̀ ń pèsè yẹn, tó bá jẹ́ pé orí tiẹ̀ pé ni, ṣé kò yẹ kó lè sọ fọ́gà ìwé pé à iṣẹ́ tí wọ́n gbà mí sí ní Navy kọ́ lélẹ̀ tí ẹ̀ràn mi yọ̀gá, kí wọ́n wá pa láriwo? Òun ìbá ti di hero báyìí, ìbá ti di hero. O reaction yẹn, ó túmọ̀ sí pé kò lọ́pọlọ, kò ní ọpọlọ rárá rárá. Àwọn kan tí ó máa tẹ̀lé tí wọ́n ní ẹ ah ó yẹ̀yẹ́ ẹ lè fi gbogbo ọmọ wé irú Hussaini Rufai. Even ní station, àwọn yòókù ẹ̀ wọ́n ń dà sí lára ni. Ẹ tẹ́ bá dé station yẹn, ẹ rí i pé gbogbo àwọn yòókù, gbogbo àwọn kí ni kí n pè wọ́n, àwọn reporters yòókù, ẹ rí i pé olóríire gidi ni wọ́n, pàápàá jùlọ àwọn obìnrin wọn. Tí wọ́n bá jọ ọ̀rọ̀ sọ́tún, wọ́n á jọ sósì. Ẹ ibi tí àwọn ìjọba bá ti ṣe àṣìṣe, wọ́n á sọ pé wọ́n ṣàṣìṣe. Ibi tí wọ́n bá ti ṣe dáadáa díẹ̀, wọ́n á náà ṣe dáadáa díẹ̀. Hussaini Rufai kọ́, ẹ lè ṣe dáadáa níwájú Hussaini Rufai, àfi tó bá jẹ́ wípé the only thing tó lè mú ṣe dáadáa níwájú Hussaini Rufai ni pé àfi tó bá jẹ́ pé Peter Obi lẹ tẹ̀lé. Peter Obi ní represent ní Arise TV. Mo dẹ̀ ń sọ fún ẹ̀yin Arise TV, ẹ ní láti ṣọ́ra. Tí ẹ bá ṣọ́ra, irú àwa yìí lè ṣe drama one minute táwọn èèyàn ò ní wo Arise TV mọ́. Ṣùgbọ́n tá a bá ṣe bẹ́ẹ̀, àwọn olóríire yòókù yẹn, àwọn olóríire yòókù yẹn ń kọ́ ṣàfẹ́ dínà mọ́ wọn ni? Ṣé wọ́n tún sẹ́yìn máa wá sẹ́lọ̀ bòmíì ni? Then television station mélòó ló lè accommodate wọn papọ̀ mọ́ tiẹ̀ tó ti ní tẹ́lẹ̀? Ìyẹn la fi ń sọ fún Arise Television. Ó dàbí ẹni pé kò yé mi, mi ì mọ ọmọ, bóyá ara àwọn ọmọ Lárúbáwá yẹn ni ẹni tó ní Arise Television ni o, tí ò fi rí rí pé kó wọ́n yọ ẹ̀ka kíni ń polówó kàńdá kan tó wà nínú ìrẹsì, kó wọ́n yọ dànù kí ìrẹsì wọn lè bá a ṣe é jẹ. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ rí màá láìpẹ́ yìí, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí ẹni tó bá ń ṣe irú tó ń ṣe yẹn, nígbà tó bá ń rí repercussion, wàláhì, Ọlọ́run lórí màá ní gbọ́, màá sọ pé mo sọ fún yín, màá sọ pé mo sọ fún yín, because ó kàn ó lè pèrè ń journalist kó jẹ́ pé ó kàn máa bà ti ilé ayé àwọn èèyàn jẹ́ ni. Gbogbo ẹni tó bá ti ń bọ̀ wájú rẹ ló ti ní ní máìdì ọ̀rọ̀ tó reasonable gan tí àwọn ayé máa rí bí ọ̀rọ̀ tó reasonable táwọn ayé fẹ́ gbọ́, ó ní béèrè ẹ̀tanú tiẹ̀ tó wà nù tiẹ̀ yẹn ló máa fi béèrè ọ̀rọ̀ ẹ̀. Ẹ wo iye àwọn èèyàn, ẹ wo iye àwọn èèyàn tó ti rude sí. Ẹ wo àwọn láwọn intellectual, àwọn mi sọ̀rọ̀ àwọn olóṣèlú, mi tún sọ̀rọ̀ àwọn olóṣèlú. Ẹ wo àwọn intellectual tó ń gbé wá sórí tẹlifíṣàn, Arise Television. Àwọn kan sọ categorically pé reason tẹ́ fi rí pé àwọn ń sá fún táwọn ń sá fún Arise Television yẹn. Àwọn kan, nígbà tó bá tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, àwọn kan tún sọ pé ṣe rí reason táwọn fẹ́ wá bí? Ṣé ìwọ nìkan wá ní ìwọ nìkan ló ń dalẹ̀ ayé fún tó fi lè dá orí rò? Kò sí ní Rufai. Èmi màmá ń darúkọ ẹ̀ torí mo fẹ́ kó o gbé mi lọ kóòtù.
Ìwọ náà tiẹ̀ ní ronú kóòtù, torí gbogbo àwọn tó bá lórúkọ jẹ́, tó sọ oríṣiríṣi sí yẹn, táwọn bá gbé ẹ lọ kóòtù, kí lèmi wá ti sọ fún ọ? Èmi ìsọ nǹkan kan, èmi sì bẹ̀rẹ̀ ni. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí gbogbo wa, gbogbo ń tá a bá rí pé ó dáa, ẹ jẹ́ ká jáde ká máa sọ. Tá a bá ti ń jáde, tá à ń sọ pé eléyìí dáa, eléyìí ò dáa, bẹ́lẹ̀ ìṣirí leléyìí, bẹ́lẹ̀ ìṣirí leléyìí, àwọn èèyàn wọn máa kọ́gbọ́n nínú rẹ̀. Iṣẹ́ àwọn oníbàjẹ́ yẹn náà wọ́n máa dínkù nígbà tó bá ti rí i pé gbogbo ayé ló go against àwọn. Pọ̀ gbogbo àwọn àgbọ́pọ̀ àwọn herdsmen, wọ́n ti dádúgbò wa, kálukú kọ́wọ́ lọ́rọ́. Àwọn ọba wa, ẹ sọ̀rọ̀. Kì í ṣe gbogbo yín ni Boko Haram lè kà mọ́lẹ̀, àmọ́ àwọn ọba tó tó ọba nínú yín náà, bó tiẹ̀ jọ̀wọ́ ẹ̀yin ọba tẹ́ tó ọba yẹn lásán lè sọ̀rọ̀. Gbogbo orílẹ̀-èdè yóò mọ̀ pé inú àwọn Yorùbá ò dùn sí ọ̀rọ̀ Boko Haram, ọ̀rọ̀ àwọn herdsmen tó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn. Bọ́ àwọn ọba wa ò sọ̀rọ̀. Ẹ wo odidi ọba mẹ́rin láti lùsì sọ́wọ́ àwọn arábí mẹ́rin. Níbo náà ti ń ṣerú ẹ̀? Kódà ní North gan, ìlú kan tí pa ọba mẹ́rin ní gbogbo North. Bí gbogbo North ṣe burú tó yẹ, ìlú kan tí pa ọba mẹ́rin. Wọ́n dẹ̀ pa ọba mẹ́rin lọ́dọ̀ tiwa lẹ́sẹ̀kẹsẹ̀, tá a dẹ̀ rí nǹkan kan ṣe sí. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ ọwọ́ àwọn náà ló bá àwọn náà lọ́bẹ̀ yẹ o, because tó o bá ti jọba tí kì í ṣe Bíbélì ni wọ́n fi búra fún ẹ, tí kì í ṣe Quran náà fi búra fún ẹ, tó o bá ti sọ pé ìyẹn ló máa gbé lérí against every other thing, àti court àti culture àti tradition tiẹ̀ o, kò ní jẹ́ nǹkan kan wájú ẹ mọ́. Irú tó máa ń ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣebí ọba kan wà nù ọba tí ọba méjì tí wọ́n pa kan nù wọn jọ sí, ṣebí ọba kan wà, ẹbí ọba ìkejì, ṣebí gbogbo ìbọn náà yìn fún tán, ṣebí ńgbà tí wọ́n rí pọ́n yẹn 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 tí bọ̀ ọba ni wọ́n sá lọ. Ṣùgbọ́n iṣẹ́ nǹkan ẹni tó bá ti ń ṣerú yẹn ní chọ́ọ̀chì, ó ti ń ṣe nǹkan mímọ́ Ọlọ́run. Àwọn àfáà tó bá ti ń ṣerú yẹn, ó ti ń ṣe nǹkan mímọ́ Ọlọ́run yẹn. Àánú yín ṣe mí. Ẹlòmíì ò fi kú sí ìfàjẹ́ tó o bá ti lọ múra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé gbogbo aburú tí bá ń ṣe, tí bá ń bọ̀, kó má bà mí, èyí tí bá ń lọ wájú, kémi má bà á. Eré ayé ẹ léwu o. Ẹ̀yin ọmọ Yorùbá, kò ní jù báyìí lọ títí àsìkò méjì tó mọ́ mi wá. Mo kí gbogbo wa pé ojú òfẹ́ ra kù.